Ilé.
Orúkọ ọjà yẹn? Ọjà Ọba. Ọjà Ọba ni. Orúkọ àdúgbò yẹn? Àtìbà. Ẹ́? Àtìbà. Àtìbà. Wọ́n dárúkọ àwọn àdúgbò yẹn fún wa. Kí lórúkọ tá a ti kúrò?
Níbẹ̀, Ọbátẹ́rù.
Ọbátẹ́rù. Ṣé igi tán ní Fáyọ̀ṣe ò jẹ́ kó gé nìyẹn àbí?
Ẹ̀ olúwa.
Gbé wa lọ bẹ̀.
Igi ọ̀lẹ́lẹ̀. Igi ọ̀lẹ́lẹ̀.
Ilé lọ fi kọ́ nǹkan báyìí. Kí lórúkọ igi yẹn?
Ah, orúkọ ẹni kò wá mọ̀. Ok.
Kí ló máa ń fi igi yẹn ṣe?
Wọ́n máa ń bọ́ náà ni.
Wọ́n máa ń bọ́ ni.
Ilé ọba kejì lélẹ̀.
Ok.
Wọ́n máa ń bọ́ náà ni. Wọ́n fẹ́ ṣọdún ẹ̀kọ́ báyìí ní on 2.
On the 2.
Ọdún ẹ̀ máa ń le gan.
Kí ló máa ń ṣe ní during ọdún ẹ̀?
Wọ́n ṣáà máa ń ṣọdún ẹ̀ ṣáà, wọ́n máa juná ṣe gbogbo ẹ̀.
Wọ́n á juná báwo?
Wọ́n á ju iná, wọ́n á gbéná dání, wọ́n máa ju kiri.
Ẹ̀ẹ́n, tó bá wá báyọ̀ ńkọ́?
Ah, ẹni tó bá bá ọba náà ni.
Ẹ̀ẹ́n. Kò ní ṣe ní ẹ léṣe.
Ibi náà ń pè ní Moshood.
Moshood ní.
Ọ̀nà bí wọ́n máa ń gbà lọ local government.
Local government, kí lórúkọ local government Ìkẹrẹ́?
Kí ni ẹ̀? Local government ṣáà wọ́n pè.
Ẹ́?
Local government Ìkẹrẹ́ náà ṣáà wọ́n pè.
Ok, local government Ìkẹrẹ́ náà.
A lọ gba wájú ẹ̀ padà jáde